Bẹ̀rẹ̀ gẹ́gẹ́ ní kó lópin. Lẹ́yìn Ọlọ́run ọba nìkan ní tí ó lè dáhùn òfin Ọlọ́run gbé àmọ̀bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo tí bá ti ní bẹ̀rẹ̀ láyé ó ní kó máa ń yàn lé àfáàní.
فاني ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
Gbogbo tí ń bẹ pátápátá
كل من عليها فان.
Gbogbo tí ń bẹ láyé ìjọ tán.
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
Ọlọ́run nìkan ló kù. Àwọn afáàní jọ́ta yà ń gbé àwọn mọ̀lẹ́kà wa nínú. Nítorí fàdí ni wọn pé sí ọ̀pọ̀ Ọlọ́run. Bá ti kọ́ Ọlọ́run ló kọ̀ wá náà. Àwọn sáàsì lórí ilẹ̀ tọ́ba kọ́ Ọlọ́run yóò kọ̀ wá náà. Ọlọ́run dà Ọlọ́run tó máa yà mí wá.
كل شيء هالك إلا وجهه.
Kúlù sẹ́yà
هالك إلا وجهه.
Ọlọ́run látẹ̀yìn náà.
إلا وجهه.
Àtẹ̀yìn mọ̀lẹ́kà náà kúlù sẹ́yà á dì. Wọ́n ní àríyá bá ní lókòtà jẹ́ bá ń pé ọlọ́pàá ayé nìkan lọ́wọ́ bá ń sọ pé mo ti bẹ lórí ilẹ̀ lọ́tàn. Ọlọ́run kúlù sẹ́yà á dì gbogbo nǹkan yóò tán.
الله.
Ìlà wájà Ọlọ́run nìkan ló torí kò ní bílẹ̀. Àwọn bá wa lọ látara bí kò ṣe tó ìyàtọ̀ ń bẹ láàrin súrà tó bẹ̀yìn àti àyà tó bẹ̀yìn nínú Al-Qur'an. Kò wá sẹ́yìn tó ṣẹlẹ̀ ń lè kí ní kejì wọn kúló súnmọ́ ikú méjèèjì súnmọ́ súrà tó bẹ̀yìn ní súrà tó Nasr ìsájà
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Wọ́n ní súrà tó dé bẹ́yìn níyà níjọ́ súrà yìí pé àwọn sàádé dunu ìgbọ́yé táwọn gbọ́yé jọ náà ni pé ogun tán àwọn ọ̀fọ̀ alákàmá Ìsìlámù ti lọ wọ́n rẹ̀ àwọn ọmọ wọnú Ìsìlámù kitikitikitikiti níjọ níjọ fúnra àbáṣe ni wọ́n ló tú ló ti tẹ̀síìrì súrà yẹn pé
إذا جاء نصر الله والفتح.
nítorí òun gbọ́yé ní súrà yìí o, ọ̀rọ̀ agbógun ti tábọ̀ o, àsìkò ànábì súnmọ́ tí ọ̀pọ̀ ni ọ̀sọ̀ lọ́tọ́ pé násìrò àti fati wà tó bá dé àìsàn náà ọ̀rọ̀ àyè tó máa wà ní Ìsìlámù níjọ níjọ fún
وسيدخلون في فسبح بحمد ربك.
Fúnra àbáṣe ní tó kú bá kú ta káfà ní ẹ̀tàn tá a bá gbé síwájú wọ́n àti tẹ̀kìbíra lẹ́nu tẹ̀kìbíra àkọ́kọ́ kí ni wọ́n wù.
الحمد لله.
Sẹ́kì ní àmtọ́bìk.
واستغفره.
Tí wọ́n bá parí ẹ̀ kí ni wọ́n wù. Àlámọ̀ ìlú
اللهم اغفر
ọlọ́lẹ̀ yìí wọ́n ti bọ̀ ọ̀pọ̀ náà làbẹ́ lọ súrà tó dé bẹ́ẹ̀ yẹn oṣù máa kú. Àyà tó bá dé bẹ́yìn nígbà kọ́ra Ọlọ́run wá sọ yìí pé.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọlọ́run ní ẹgbẹ̀rún ọjọ́ òní.
ترجعون فيه إلى الله.
Ọjọ́ tẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ téèyàn padà sọ́dọ̀ Ọlọ́run. À kìí sọjọ́ tó rọrùn. Tọ́ba lọ sọ́dọ̀ wákìá tó ní ìsá.
إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ولا ولكن لا تبصرون.
Ọjọ́ tẹ́lẹ̀ bá fẹ́ jáde lára kìí ṣe ọjọ́ tó yí sí. Kódà àwọn tí wọ́n sin Ọlọ́run ọba tó yẹ kó rọrùn fún. Tó yẹ kó gbọ́dọ̀ wọn ẹ̀sìn wọn fi ṣe gbogbo àsìkò wọn tìlá àkùránì ni, gbogbo ọgbà wọn tẹ̀síbíhù ni, gbogbo ọgbà wọn àsìkárù ni, gbogbo ọgbà wọn dáadáa ni wọ́n ṣe. Lásìkò tẹ́lẹ̀ bá fẹ́ jáde lára ni. Ìsá àbálágà ti wò.
خلقوا وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
Alábíàmá bí ẹ bá fẹ́ mà ẹni tí ń rọbí tó fẹ́ bímọ tí ń tẹ fóònù kì í ṣe tájú òbí. Òun kọ́ kì í ṣe tó fẹ́ bímọ. Tó fẹ́ bímọ nígbà rọbí wọ́n tẹ fóònù wọ́n ṣe sẹ́fì kì í ṣe tájú òbí. Tó bá ṣe dá ní mọ́mẹ́ǹtì.
إذا بلغت الحلقوم.
Tí ẹ̀mí mu tẹ́nu bá tẹ ẹ̀mí tó gbé sínú ní tó bá fẹ́ jáde lára rẹ̀.
وأنتم حينئذ تنظرون.
Bẹ́ẹ̀ ni lọ́tí ẹ̀ bá wà láyé náà tó fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run tẹ́nu fẹ́ jáde. Ọjọ́ lè ṣe ọjọ́ kan tó yí sí. Ọjọ́ ìní ọjọ́ máa fẹ́ kẹ́ ẹ fi sínú gbogbo tẹ́ ẹ bá ń ṣe ní sẹ́fí lọ́kàn ní màá kó bẹ̀. Wọ́n ní wọ́n gbà àdìsí kan wá lọ́dọ̀ Nàṣáyé kọ́ àbí Kírímìsì. Gbọ́dọ̀ àdìsí ni má gbọ́.
قال صلى الله عليه وسلم.
Àti lọ sọ bẹ́ẹ̀.
أكثروا ذكر هادم اللذات، أكثروا ذكر هادم اللذات.
Wọ́n ní ẹjọ́ pọ̀ nínú tẹ́ máa rántí, nínú tẹ́ máa rántí gbogbo ìgbà gbogbo ìgbà kí ni?
هادم اللذات.
Ti wọlé ọlá. Ikú ni. Ẹ̀dá gbọ́dọ̀ máa rántí ẹ̀, ọ̀gbọ́dọ̀ dín mẹ́rù rẹ̀ kọ́ máa rántí ẹ̀ ní gbogbo ìgbà. Ibẹ̀ ìjọ kan kí ni yóò dé o? Ọjọ́ tó dé ní tí ọjọ́ tẹ̀mí fẹ́ jáde kó lára ni ọ̀ rántí rẹ̀ nítorí tó fi rántí ni pé ọgbọ́dọ̀ rántí ẹ̀ torí wọ́n sọ pọ̀ wásìkò ni. Àsìkò tẹ́lẹ̀ aníláyé bó ṣe pọ̀ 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 pọ̀. Ọlọ́run òsì kẹ́kọ̀ọ́ fi àsìkò Kó o fi ráàlì àkókò kọ̀ tó fi ráàlì lọ́jọ́ kó máa gbé wá sínú àti Ọlọ́run náà fi ń búra tó bá dé bọ̀ mí àdúrà lẹ́rí.
إذا يغشى والنهار إذا تجلى.
Tó bá dé bọ̀ mí àdúrà lẹ́yìn.
والشمس والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر.
Ó bá kò títí búra ni Ọlọ́run fowó pọ̀ mọ́ ọdún wa.
والليل إذا سجى.
Gbogbo àsìkò tọ́lọ́run fi búra ni Ọlọ́run fẹ́ kọ́ ọmọ yìí pé àsìkò tó nǹkan tó yàn mójú tó kó o fi rántí ọjọ́ kú, kọ́ rántí ọjọ́ tó kó bẹ́ẹ̀, nítorí inú kápá tó ní márùn nìkan tọ́lọ̀ ní ẹ̀ lè fèsì rẹ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀.
إن الله عنده علم الساعة.
Àkókò kò sẹ́ni tó lè fèsì àkókò ìjọba mo lè fọ́.
وينزل الغيث.
Òjò tó súyọ́ ọ̀rọ̀ ni kò ní rọ̀ ní mo lè fèsì ẹ̀.
ويعلم ما في الأرحام.
Títí bẹ̀rù aláboyún kò sẹ́ni tó lè fèsì ẹ̀jọ́ ọlọ́wọ́ bá ní.
وما تدري نفس ماذا تكسب غدا.
Ẹ̀mí kọ̀ọ̀kan kí ni ó padà dà lọ́la kò sẹ́ni tó lè fèsì ẹ̀mí ọlọ́wọ́ bá ní.
وما تدري نفس بأي أرض تموت.
Níbo lọ́dà tẹ̀sí?
بأي أرض تموت.
Bí ẹ̀yà àrùn ní Níbo lọ fẹ́ dákẹ́ sí? Ilé lọ́ọ́ dákẹ́ sí ní àbóde ọ̀tàn sínú pílẹ̀nì ni, ọ̀tàn ní mọ́tò ni, eré ni lọ́ọ̀tàn sí ọ̀wà pé yóò mà. Ìjọ àkókò yẹn, àkókò tó ń lọ ni wọ́n so pọ̀. Àkókò yẹn lọ́wọ́ rọ létí pé kọ́ ọ̀nà tí lọ́jọ́ kọ́ lọ́wọ́ wá ní àkókò yìí lọ́ọ́ darí wa lọ bí kí ni pé tètè máa síwọ́ di ẹsẹ̀.
واتقوا يوما.
Má múra láti inú ẹsẹ̀. Má máa rò lẹ́ni pé ọjọ́ pẹ́ má ọjọ́ ọ̀pẹ́. Máa padà lọ sọ́dọ̀ Ọlọ́run kọ́ ọmọ sí Ọlọ́run ọba kó tó dé tì nítorí máa ń jù. Jẹ́ máa ṣe ọba yẹn padà túbá. Jẹ́ máa ṣe ọba yẹn jáwọ́ bẹ́ẹ̀ ó lè má bàa má lọ sí fúlàtù tọ́ba. Ọlọ́run jẹ́ kó yẹ wáyé pé àforíjì tẹ̀ wọ́n àwọn yìí máa létí.
إنما التوبة.
Ọwọ́ ní kẹ́ sọ tí jẹ́ túbá fún ọ gbogbo ọwọ́ tó bá jẹ́ pé ibi tó bìlọ́ǹgì sí àbí tó tọwọ́ bọ̀ àbí nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀ tẹ́ni kò rí ẹni kò lè dájọ́ gbangba, kò lè dájọ́ kọ̀kọ̀ gbangba làá fi dájọ́. Ọlọ́run ní gbogbo yín pátápátá yín náà máa.
التوبة.
Ọlọ́run ní kẹrin tí jẹ́ túbá.
للذين يعملون السوء بجهالة.
Ọlọ́run ní mo ní fẹ́ni tó ṣe àṣìṣe.
بجهالة.
Mistakenly ọ̀ má má ṣe.
ثم يتوبون من قريب.
Kò sì jọ pẹ́ ló túbá lọ́jáwọ́ kúrò nínú ẹ̀.
فأولئك يتوب الله عليهم.
Ọlọ́run láwọn àwọn ilé ìwé ní Ọlọ́run bá máa ń gba tútúbá wọn.
وكان الله عليما حكيما. ليست التوبة.
Ọlọ́run ní kò sí tútúbá o.
للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت.
Ọwọ́ ẹsẹ̀ Ọlọ́run títí ọ̀wá jáwọ́ ní ẹsẹ̀ ikú fi wá dé. Ọlọ́run ní tó bá dójú ikú.
قال إني تبت الآن.
Tó ọ̀sẹ̀ wá ń sọ fọlọ́run bá pé mo túbá báyìí. Tó wá ń sọ fọlọ́run bá pé mo ti jáwọ́ ńgbà tó róòtọ́ tán fàkàzá náà.
عنك غطاءك فبصرك اليوم حديد.
Ọlọ́run tó bá fi gba tó kẹ̀ tó jáwọ́ tí kú fi wá dé tó wá ní mo jáwọ́.
ولا الذين يموتون وهم كفار.
Àbá àti àti ẹ̀kú lè di kèfèrí ó ṣe kèfèrí fá ó fi kú ni.
أولئك أعتدنا لهم عذابا أليما.
Ọlọ́run ní lọ́ọ́ túbà wọn èyí sì pèsè kalẹ̀ fún wa ní.
عذابا أليما.
Ìyá ẹlẹ́tẹ̀rọ oríṣiríṣi kú ni àmọ́kùyà ọjọ́ kankan nínú kú bí ìyá yàrá lọ bí ìyá yóò márùn sí lọ yìí ayé wa black lójú ẹ̀ yọ̀ọ́dà bí pé adùn sínú ayé òun mọ́.
Allah.
Àwọn òkè tó fi lè yẹn sísì sá nítorí ìyá lọ́mọdé bí tí ń bọ́ lọ́hùn sọ lẹ́yìn rẹ̀.
Allah.
Àwọn àdúrà tó fi kí wọ́n tẹ̀sán àwọn alátọ̀ sí àwọ̀ ìjọba sùn dé tó bá fi rántí ẹ̀ pé lágbájá ẹni yọ máa wá gbóná yọ máa wá kàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan abiyama ama ìjà abiyama máa dààmú ẹ̀ níṣẹ́ rántí adé màlúù ní ọmọ rántí wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ní ọmọ rántí lẹ́yọ̀ kọ̀ọ̀kan yọ máa wá níṣẹ́ rántí yọ máa pè wọn. Ìrántí wọn tí rántí wọn ni yọ máa fàdúrà lé bàbá wọn kí máa fi lé bàbá ẹ̀kan náà lọ́wọ́ máa ń gbà. Ẹni tí a bá wà láyé fún ọ òun gbádùn kò sí ohun tó lè fi láyé tó bá ráyè níwájú yẹ tó kúnlẹ̀ tí a bá ti sọ fún pé bá kò ní sí kankan àti Ọlọ́run sì ti lò.
Allah.
Bí a bá wà lọ pẹ̀lú gbogbo wàhálà tó ṣe ya ayọ̀ àmàrú ọ wà lọ bó ṣe lọ yìí, ìyá ní sàyí ọ lọ bó ṣe lọ yìí, ìyá jàmàdíyà ọ lọ bó ṣe lọ yìí, gbogbo yẹ wọn tó bá dà ìgbìmọ̀ ìyá wà lọ́dọ́lọ́.
Allah.
Ayọ̀ wà dàbí ẹni pé àbáyé fẹ́ parẹ́ nítorí pé àbúrò olólùfẹ́ ẹ̀dá bá yà ẹ̀mí gbọgbẹ́ ni. Ìjọ tí Ọlọ́run sọ fún ìyá Musa nígbà tí ilẹ̀ kó bèrè pé ọmọ rẹ̀ òun fi sínú àpótí wọn á kà wá lọ sọ́sọ́ mi ọmọ yẹn wá fẹ́ jà lẹ̀ ní wọ́n sọ pé tí olólùfẹ́ bá jáde tó ní tọ́lọ̀ sọ lẹ́yìn náà lọ́wọ́ sì máa sọ mẹ́rin bí ṣe sọ ẹ̀mí òun bí máa rọ ọmọ bẹ́ẹ̀ ní sọ ẹ̀mí ọmọ máa àròbí ẹ̀ tó tí báyìí bá ṣe Ọlọ́run lórí tí ó ṣe bẹ́ẹ̀ níbo ṣe bẹ́ẹ̀ tó bá
وأوحينا إلى أم موسى أن أرضعيه.
Ọlọ́run yẹn kọ́ ránṣẹ́ sí.
أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني.
Ọlọ́run nípa pípáyà pípáyà Ọlọ́run mọ nígbà kápó tí yẹn sọ Musa bẹ́ẹ̀ lọ sọ fún mi. Ọlọ́run wájú wò wípé àánú àbí a máa ń ṣe kò fẹ́ fi Musa lẹ̀, ẹ̀rù ń bà. Ọlọ́run wá sọ fún yín pé.
ولا تخافي ولا تحزني.
Ọlọ́run ní má bàyà o.
ولا تحزني.
Má bàa jẹ́.
إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Ọlọ́run ní ìgbà Musa padà wá bọ̀ sọ̀rọ̀ pé nígbà tí mo gbà lọ́wọ́ rẹ ní ìsìn kúkú ṣe é lànà bí àmọ́ nígbà tí gbà padà wá bọ̀ sọ̀rọ̀ Ọlọ́run yóò ti bọ́ sínú òjíṣẹ́.
وجاعلوه من المرسلين. فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين.
Nígbà ìjú Musa sómi ìlú ibi tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ó fún bẹ́ẹ̀. Ọlọ́run ní ìbá pé mo fọwọ́ ba igbá yàyà Musa ni. Àsìkò fúnra ẹ̀ kan ní ó tó àti rí i Musa bí ọmọ wa yẹn kúbà tí màá sẹ́yìn tí òbí yàrá fi lẹ́nu rẹ̀ ẹ̀kọ́ sómi.
وأصبح فؤاد أم موسى فارغا إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبك لتكون من المؤمنين.
Irú ìyà bẹ́ẹ̀ tó bá di pé òyà wa ya ni bí ẹni ṣe wá lọ yìí tí àwa rò pé àbí nǹkan tán níjọ́ tí ìyá bẹ láyé Ọlọ́run bẹ. Ọlọ́run náà nìyá ń bá sọ̀rọ̀ lílọ tí àlọ́ tán náà Ọlọ́run náà ló tún kún bẹ́ẹ̀ fún yín. Àmọ́ àìsàn kẹ́kẹ́ mú kì í rí báyìí o. Lọ́wọ́ pé àwọn bá lẹ́bu lẹ́rọ ọ ní ẹbọ lẹ́rù sí wọn fà kì í rí báyìí dáadáa ìyá lọ́jọ́ lórí báyìí fún yín o. Mo sì rí bẹ́ẹ̀ lára yìí máa ń pé àti bàbá máa ń fẹ́ ẹ̀dùn dáadáa lára ìyá náà tó lọ́ mọ àwọn kankan bẹ́ẹ̀ yẹn máa ń yẹ ẹ́ tiẹ̀ ní lára òbí tí ọ̀gá tó ọmọ lòdì dá torí ìran tó ọmọ bá wò dàgbà irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́mọ yẹn lọ́ yà tó bá wù àwọn òbí ẹ̀ tí wọ́n ṣeré kí ọmọ bí òtó yàyà kuyà á pẹ́
الله.
bóbi bá wà lọ bó ṣe lọ yìí wọ́n àti ìfún yín tó sọ ọmọ fi fóònù lẹ́nu yẹn. Ìwọ̀ tí àwọn ìyá ojúṣe tiwọn àti bàbá àtìyá àwọn ti sojúṣe tiwọn, àmọ́ wa náà lójúṣe tiwa tá a gbọdọ̀ ṣe fún wọn. Ọmọ lójúṣe tiẹ̀ tó fẹ́ ṣe fóònù bí ẹ̀ sórí wàhálà tí wọ́n ṣe lórí wa tí ò sojú wa àmúṣojú Ọlọ́run. Wàhálà tí wọ́n ṣe yìí nínú ẹ̀sìn nínú tọ́lọ́ náà wò ní forí jìyàn òun lẹ́bọ kí ẹ̀ wọ́n wọ́n àmọ́ bí tí ìwà àwọn òbí tó le tó lágbára dé Ọlọ́run fi wọ́n tirẹ̀ ibi tí wọ́n lágbára dé olùkọ́ dábàá kúkú aláǹtakùn ìgbà
لا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ọlọ́run ní ẹ̀sìn mi tèmi nìyẹn àmọ́ àbí ìwà nìyẹn ìsáná ó ti pé tó ń bá ní kẹsì àwọn obìnrin ó ti dẹ́bọ ọwọ́ àfi dáadáa ti sọ́dọ̀ àwọn ìjọba bá ṣe dáadáa sí wọn.
إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما
Ọ̀kan lọ ọkùn kan ní Ọlọ́run ní ṣe dáadáa sí.
فلا تقل لهما أف.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní pín dáadáa ni. Látẹ̀kùn láàmú ọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ yìí sí wọn nígbà wọn bá ń bẹ láyé.
لا تقل لهما أف. ولا تنهرهما.
Látẹ̀lé àrùn ẹlẹ́ẹ̀kejì nìyẹn ọ̀ gbọ́dọ̀ jáde bá wọn nígbà wọn bá ń bẹ láyé.
وقل لهما قولا كريما.
Ọlọ́run lọ́rọ̀ alápẹ̀lẹ́ ni ọba mi sọ sí wọn nígbà tí wọ́n bá ń bẹ láyé.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run bá rẹ̀ ìyá apá rẹ̀ ńlẹ̀ fún wọn nígbà tí wọ́n bá ń bẹ láyé.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Káma àrọ́bà yá. Ọ̀ ṣe gbogbo eléyìí fún wọn lójú ayé wọn. Èyí tó kù tó ṣe fún wọn tẹ́ bá ti rọ̀ tán ni pé kó lè wọ́n bèrè àbùkù máa káma àrọ́bà yá.
كما ربياني صغيرا.
Àdúrà.
الدعاء لهما.
Dùá wùlámà onínìkan kọ́ ló máa wò. Onínìkan kọ́ ẹ máa dá àti fúnra yín. Ọlọ́run bá ń kẹ́ yà mí, bá ń kẹ́ bàbá mi. Ọmọ àpò àwọn èèyàn ní láre láre. Ẹ jòkó ẹ sàdá ẹ kí Kùránì Ọlọ́run láre báyà mi. Owó rere kan kó ṣe. Ẹ ìmáàmù sàyí tí kọ́. Ọ wo ìrere tó ṣe, ìrere tó fẹ́ ṣe mi, o lè gbẹ́ kànga lọ́nà bá kí ọ dé bẹ́ẹ̀. Gbogbo àti wọn bá mú omi tútù mi, Ọlọ́run máa fi rẹ̀ lọ́mọdé láì kíámà nínú rere ni. O lè kọ́ ní ẹ̀kọ́, o lè kọ́ mọ́sálásí, o lè rán ọmọ akẹ́kọ̀ọ́ lóko àwọn tó bí ọ ibẹ̀ ọmọ yìí, mo sponsor rẹ̀, gbogbo ládàá rẹ̀ fún báwọn bí mi. O lè rán àyàn nílé Ọlọ́run ibẹ̀ ẹ lọ sí ẹ̀ lọ sí múra ládàá rẹ̀ kọ́lọ̀ ń bá òbí mi. Ó tún wá ṣe sàárà tó tó sàárà. Gbogbo ẹni tí bá rìn ìrìn àjò láyé, kò sẹ́nìkan tí ó rìn ìrìn àjò tí ò ní sẹ́wó tí ó nà lọ́wọ́. Ọ wàá sẹ́wó òun nílé èdè iye ọjọ́ tó ọmọ kó lò. Mo fẹ́ lo 3 weeks, mo fẹ́ lo 2 weeks, mo fẹ́ lo 4 weeks, ó ti mọ̀. Tó bá kọjá ọjọ́ tó lò tó bá tán, ọmọ náà sẹ́lẹ̀ mi. Àwọn tó bá ní àkáǹtì tó bá ní tiẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ní ma wá tán fáwọn òkú ọ̀run. Kò sí téèyàn kó dọ̀run tí ò ní tán o. Ọjọ́ tí wọ́n fẹ́ lò ń bẹ̀ pọ̀. Ọjọ́ tí wọ́n fẹ́ lò ń bẹ̀ pọ̀. Kì í ṣe ìrìnàjò tí wọ́n darí lọ́la bọ́tún la. Kódà kì í ṣe ìrìnàjò ọdún 10. Kì í ṣe 100 ọdún.
Òde má níta lè fi hàn án lọ́nà ní sàrà àwọn náà máa ń gbẹ̀bù.
ويفرحون إذا جاءت هديتهم.
Àfa àkàlọ́ sọ báwọn wọn náà wò kó àwọn òun.
يفرحون إذا جاءت هديتهم.
Àwọn náà máa ń dunnú tá a bá fẹ́ kùnà ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀ náà ṣe fowó ránṣẹ́ sóòfù bí bàtí bẹ́ẹ̀ láyé wọ́n fi aṣọ ránṣẹ́ sí bẹ́ẹ̀ náà tí wọ́n bá fi sàrà ránṣẹ́ sí wọn wọ́n fi jíṣẹ́ fún láti àmà ó ní tí wọ́n bá fẹ́ kùnà láti àmà wọn náà máa ń dunnú. Gẹ́gẹ́ bá láyé náà ti máa ń dunnú lòpọ̀ wọn náà máa ń dunnú. Ẹ fi sàrà ẹ fi rántí wọn.
لهما وصلة ودهما.
Ẹ gbàdúrà ẹ fi rántí wọn inú tó tó wá fi rántí wọn wà máa ń sọ ẹbí wọn pọ̀. Gbogbo àwọn ẹbí ìyá ibi tó mọ̀ pé ìyá ń ṣe sí torí gbogbo wọn tí wọ́n máa ń kó fún wọn kì í náà o bí wọ́n ṣe láyé pé lòun fi rà. Àwọn àgánà yìí ti mọ̀ tó bá ti dé pé lábàjá tẹ̀lé máa ń fi ẹsẹ̀ lọ owó wà lọ́wọ́ ìyá ìgbà náà wọ́n wà bá ìyá níbi owó bọ́ yá wa lówó kó dà wọ́n wá gba tí wọ́n ní. Gbogbo àwọn tó bá jẹ́ bí ìyá ọ̀ tọ́ sí gbogbo wọn ráì.
ودهما.
Àwọn tó bá jẹ́ alájọṣe ìyá, alájọṣe bàbá, wàá tọ́ sí wọn ráì. Wàá fi sàrà lépa wọn, wàá fi sàrà fún wọn pẹ̀lú àníyàn kí ni kọ́lọ̀ wọn mú ládẹ̀ bá wọn nítorí tí wọ́n ṣe àlìsán. Lọ́jọ́ kọ́lọ̀ wọn sọ pé kúlẹ̀ rọ́bìrì àwọn
وما كما ربياني صغيرا.
Ọlọ́wọ́ bá dáa lórí kúlẹ̀ rọ́bìrì àwọn ọmọ ni. Àmọ́ gbọ́dọ̀ fi kàmá rọ́bà yá ní sọ̀dí rákùnrin pé ó sojú èmi kò sojú tiẹ̀ o. Wàhálà tí wọ́n ṣe lórí rẹ̀, ìdààmú tí wọ́n ṣe lórí rẹ̀ nígbà tó ń bẹ ní kékeré. Sàrà tàbí àníyàn fi sẹ̀sán fún òbí nígbà tó bá lọ tán. Tó bá ṣe sàrà fún tó sọ bí ẹ̀kọ́ gbogbo nǹkan rẹ̀ tó mójútó tó ọ̀jẹ̀ kó bàjẹ́ ọwọ́ àkùkàn o. Ọwọ́ aṣọ ní tẹ́lẹ̀ ti fún ìyá yín láyé tó tó kẹsùn kan.
Allah.
Níbi ọ̀nì kan bẹ tẹ́sí fún téèyàn ṣe fókù tó tó kẹ́ àwọn ọmọ òkú ọ̀sọ̀ kan nígbà ẹ̀ bá ti sọ̀kan kò ní fi nílẹ̀ lẹ́nu kòtò. Oníṣẹ́ yọ̀ máa dùn ká ẹ̀ fi bá bálábájá sọ̀rọ̀ ẹ̀ bá fún kọ́ lábájá kọ́ ńlọ́ba rí tẹ́ sọ̀kan wọn nínú yòókù yóò gba òun fi lélẹ̀ dáadáa tí wọ́n bá bí lọ́hùn tí bàbá tó bí bá bí tó fi lé sí dáadáa kò sí ti jẹ́ pé kòkó rí àwọn bàbá wájú ọmọ bẹ́ẹ̀ lọ́hùn ètò àlọ́ mọ́sẹ̀ jẹ́ káwọn orí jẹ́jẹ́ o kò sí ti jẹ́ kó orí sẹ́jẹ́ tẹ́lẹ̀ ọba lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni o tẹ́lẹ̀ ọba lọ lọ́tọ̀ọ̀tọ̀ orí sẹ́jẹ́ òun ni ọ̀gá orin tẹ́sẹ̀ fóbi yín tẹ̀sọ̀kan ẹ̀ tún sọ̀kan ju bẹ́ẹ̀ ṣe ṣe lójú ayé rẹ̀ lọ nítorí jọ́ ti bẹ láyé ẹ̀ẹ́rẹ́jọ́ fi sùn àbúrò ọ̀dọ́ yóò fẹjọ́ sùn yá ẹ̀gbọ́n rẹ̀ sàṣẹ sùúrù àbúrò rẹ̀ ni ẹ̀gbọ́n rẹ̀ ni kò sẹ́ni tẹ́jọ́ fẹjọ́ ara yín sùn mọ́.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ìṣọ̀kan ni tẹ́lá ṣọ̀kan òun lẹ́ẹ̀fi fún ní tí wọ́n ń pè ní rest of mind ọkàn rẹ̀ wà balẹ̀ láti àná. Ẹlẹ́ẹ̀kejì nígbà bá mọ̀ tí a náà fẹ́ bá ti dábàá yẹ mọ́sí lẹ́yìn rẹ̀ o tí a bá mọ̀ kó bí wọ́n fẹ́ má rí ìdìbò ní fílíọ̀nù nígbà tó lọ tán níjẹ́ ọ̀fẹ́ nígbà tí bẹ láyé òun máa sọ ìwọ̀ òun ju ìgbà tí bẹ láyé lọ tó o bá sọ ọ̀nì èyí wọn náà ní bẹ lábẹ́ pé lẹ́kùn yà wọ̀ máa.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Turja'una fihi ila Allah. Báyọ̀ ọ̀gá pẹ́ tó wà padà sọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run lọ́jọ́ tẹ́ padà nì ọjọ́ tẹ́ fẹ́ padà nì ọjọ́ tó yẹ pé gbogbo agbára yín ọ̀dọ̀ rẹ nínú àtọ́nà fún agbára lájẹ́ àwọn àmẹ́jọ Ọlọ́run ni o. Àmọ́ ń gbà tọ́já sí pé pípadà sọ́dọ̀ Ọlọ́run ní sọ̀yà dọ̀lẹ́ lọ́sọ̀ yàkúkú dọ̀lẹ́ ẹ ọ̀lẹ́ alẹ́ alẹ́ mi ọ̀lẹ́ ti dé lọ́jọ́ máa pa àwọn ọmọ rẹ̀ kò sí ní.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت.
Alẹ́ ti dé bi ọwọ́ àwò pé ẹ nífọ̀ àwọn yìí náà lẹ́nu o mo fẹ́ máa lọ ọwọ́ àti gbogbo ọjọ́ bàtà alẹ́ ti dé agbára òsì má ìtọ́jà kọ́ lọ́wọ́ pè ní mọ́tò nígbà òkè kú àwọn ti súnmọ́ kòtò ó ti súnmọ́ kòtò.
حضر يعقوب الموت.
Òbàtà ti kú gbà àwọn ti súnmọ́ kòtò yìí pé alẹ́ ti dé.
إذ قال لبنيه
Ọwọ́ àpè gbogbo wọn jọ wá lẹ́yìn ọmọ mi.
ما تعبدون من بعدي.
Ilé ṣe lẹ́yìn nígbà tí ìbá sí má àsìkò ti tó yẹkìrì tí wọ́n pè yẹkìrì nìyẹn òun náà ti rí pé kò sábì ẹ̀sìn má òun ti ṣe ká tó lọ kí lẹ́sẹ̀ nígbà tí ìbá sí má.
قالوا نعبد إلهك.
Máa wèsì tó wá fún gbogbo wọn tó ọba fi Ọlọ́run mọ ọmọ rẹ ọ̀sẹ̀ sí ọba kú tó ọba fi Ọlọ́run mọ ọmọ rẹ níjọ́ tó ọba kú ọ̀sẹ̀ sí o torí kò sí alágbára tí ò ní dọ̀lẹ́ ìdọ̀lẹ́ wa ni pé afẹ́ jáde nígbà tó fẹ́ jáde ní ìsìnkú rẹ lọ́wọ́ agbádá fúnra rẹ fìlà rẹ ọ̀gẹ́ ó tún lọ gíláàsì aṣọ tí kúkà máa lọ́wọ́ tó bọ̀ wọ́n bọ̀ fún ọ ó ti dọ̀lẹ́ ọba jáde ní ìsìnkú ara rẹ lọ bọ́ sílẹ̀ wẹ̀ lọ́pọ̀ ẹ̀ lọ síbi tó bí tó ọba ti ṣe hìn ó lè wẹ̀ wọ́n lè bá pamọ́ wọ́n wẹ̀ ọ̀nù.
Allah.
Ọbẹ̀ ní bẹ́ẹ̀ ni fúnra ẹ̀ náà gbadú fẹ̀rẹ̀ kóra ọ̀tá yé sí ọgbà tó bá ṣe yìí àwọn kan mú òbí o ó ti dọ̀rẹ́ náà nù. Lànà tí ní àbá ti kú gbogbo nǹkan tí ní àmọ́ yòókù mẹ́ta gbogbo sẹ́rẹ̀ ní ọ̀tà àmọ́ yòókù mẹ́ta.
صدقة جارية.
Sàrà tó ṣe lójú ayé rẹ.
علم ينتفع به.
Ìmọ̀ tó ní tó fi ṣàǹfààní.
أو ولد صالح يدعو له.
Yẹ́nu ọmọ tó fàdúrà tó bọ̀ fèsì tó tún wá ṣàdúrà fún ọjọ́ bọ̀ Ọlọ́run ló fi mọ̀ wọ́n kò fi nǹkan mí mọ̀ wọ́n. Ìwọ́n tó àwọn máa ká lọ síbi tí ọ̀dà ní tó fi mọ̀ ọ́nù ní tí bí wọ́n lè pé kí lẹ́sẹ̀ nígbà tí ìbá sí má.
قالوا نعبد إلهك وإله آبائك.
Ọlọ́run tó fi mọ̀ wọ́n náà láti àtọ́lọ́run tó sọ fún akóhun àwọn bàbá ńlá rẹ̀ wọ́n sí Ọlọ́run náà lọ́wọ́ ló sí i.
إبراهيم.
Wọ́n á tún sọ fún pé àwọn bàbá ńlá bàbá rẹ̀ ní Ibrahim, Ọlọ́run ti Ibrahim sí i.
وإسماعيل.
Ọlọ́run bá ti Ismaila sí i.
وإسحاق.
Ọlọ́run bá ti Isaka sí i.
إلها واحدا ونحن له مسلمون.
Ọ̀nà ti dé. Ọ̀nà ìná wọn bí kéèyàn rántí ọjọ́ òtí ni ọjọ́ tó pàdé Ọlọ́run. Wọ́n ní nàlẹ́ ní àmàlú àmì sọ̀lẹ̀ ha.
كانت لهم جنة الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه
Àná bá tẹ̀lé yóò yóò máa lè bá èso ọlọ́tọ̀dá ọ̀gbìn Ọlọ́run jọ kan.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Ọ̀gbìn Ọlọ́run ọjọ́ tó pàdé Ọlọ́run bá ní ẹ̀dá gbọ́dọ̀ bí márùn. Ìyá yìí ti pàdé Ọlọ́run bá jẹ́ o, ó ti fèsì reality. Wọ́n sì ṣe dáadáa. Dáadáa tó ṣe ìlẹ̀ yìí fẹ́ jẹ. Èwo lẹ̀ yóò ṣe ilẹ̀ fáwọn ọmọ.
Allah.
Dáadáa tí a ṣe ẹ ti jẹ́ báyìí o. Èèyàn yìí sí o, àmì ọ̀ráyè. Àmọ́ dáadáa tí a ṣe Ọlọ́run fẹ́ kẹsẹ̀ fún. Ní ìṣòkú fìdá bí bàtẹ́ ń ṣe ìyàwó. Ọwọ́ àkúdá dáadáa kẹ́yìn ló ṣe. Kọ́lọ́wọ́ wọlé àwọn Ọlọ́run kọ́lọ́run kẹ́yà yìí o.
Ọlọ́run wọlé àwọn ẹ̀yọ́ kọ́lọ́n kẹ́yà yìí.
Ọlọ́run forí jì yá o.